Mali àti Burkina Faso, ó tún kù kan tí wọ́n lérí pa àwọn support Niger. Méjì àbí mẹ́ta nínú wọn ló mọ̀ surround Nàìjíríà pẹ̀lú Niger. Abá lọ bẹ̀rẹ̀, ṣé Benin Republic nìkan ló kù táwọn ọ̀rọ̀ náà gbàjáde? A gbọ́dọ̀ ròyìn náà bá a ṣe la strong tó jẹ́ pàwọn lọ̀gá gbogbo wọn. Tí wọ́n bá ti gbogbo border wọn, àwọn ọmọ Nàìjíríà tẹ́bi ń pa tẹ́lẹ̀ látara subsidy ha dìkún sọ̀rọ̀ wọn. Bí ọ̀pọ̀ àbá lọ bẹ̀lẹ̀ lábẹ́nú, tọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí pariwo àrùn yín sẹ́, àrùn yín sẹ́, kí ni ó jẹ́ result yẹ? Number 5, àwọn àdí àbí number 6 tá a fi gbọ́dọ̀ avoid ogun tí wọ́n ń tì wá lù yìí pé kásá jagun, kásá jagun. Kí ni assurance pé tá a bá bẹ̀rẹ̀ ogun, Amẹ́ríkà ó join wa? Kí ni assurance pé UK ó support wa? Kí ló dé tí wọ́n come out fully jáde síta lórí Ukraine, tó jẹ́ pé lábẹ́nú náà kàn ti ń support? Torí tí wọ́n bá come out, yóò di world war. Ẹni ó bá dẹ̀ ní nǹkan ní agbórísá pé kí nǹkan wọn mọ́ bàjẹ́. Amẹ́ríkà ló ní nǹkan jù. Ìdajì ayé ń bẹ ní abẹ́ ìkànnì Amẹ́ríkà. Ìyẹn gangan ni target Russia láti gba agbára yẹn kúrò. Russia ò forgive America láti ìgbà tí wọ́n ti da Soviet Union rú. Wọ́n forgive wọn. Wọ́n ń gbá gbogbo ọ̀nà láti gba agbára yẹn padà. Ọ̀kan nínú ibi tí wọ́n fẹ́ ti bẹ̀rẹ̀ nísìn, wọ́n mọ̀ pé majority àwọn olórí Áfíríkà ó lè ọ̀lẹ amùsùà ńlọ́pọ̀ láàrin wọn. Wọ́n ní gbogbo ọrọ̀ ajé wọ́n fi ń tẹ́ àwọn ìlú òyìnbó lọ́rùn kán lè bá àríbi sá lọ. Russia mọ̀ wípé tó ń bá dìde kó ń fẹ́ gba Áfíríkà sílẹ̀, wọn ò rí ṣe, torí gbogbo Áfíríkà ni ó padà tó lẹ́yìn, torí wọ́n mọ tí àwọn ìlú òyìnbó táwọn tẹ̀lé, wọ́n mọ̀ bí wọ́n ṣe sọ̀lú àwọn dẹyọ. Táwọn ọmọ wa wá lọ sí ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń rí owó, wọ́n dẹ̀ lọ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n mọ̀ bẹ́ẹ̀, wọ́n ń sá fún sá lérò yìí pé kò ní rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ ká gbèjà democracy ní Niger, US àti France wọ́n ní military base níbẹ̀. Nígbà tí wọ́n gbàjọba tán, kí ló dé táwọn kọ́kọ́ dìde wá? Ìtọ́já wa ńlá máa wá dìde lọ forí gbà. Olórí tó lè máa bà Nàìjíríà lẹ́rù nínú àwọn reason méje tó fi yẹ ká jagun, òun ni pé bàbá là jagun, bó ní coup ṣe ní spread dé Nàìjíríà. Ó ti di country mẹ́rin nítòsí ọ̀dọ̀ wa táwọn ológun ti gbàjọba. Báwo ni ò ṣe ní spread dé Nàìjíríà? Olórí tó lè máa bà á lẹ́rù nù. Ó dẹ̀ ní solution. Solution tó ní ńlọrọ̀ ti fún bàbá Tinubu ṣe yẹn. Ó ti yan àwọn tó trust, tó jẹ́ pé tí wọ́n bá dalẹ̀, ìtàn ò ní forgive wọn. Àwọn ló yàn sípò olórí ọmọ ogun. Ìyẹn ti tó fìyàn lọ́kàn balẹ̀ díẹ̀, àmọ́ òun náà ò tó fìyàn lọ́kàn balẹ̀ tán. Ṣebí chief security ti ń sọ President Bazoum, ebó ló gbàjọba yìí? Ẹni tó jẹ́ pé tí President Bazoum bá dúró báyìí, ní òdúró lẹ́yìn rẹ̀. Ó ti ṣiṣẹ́ fún ọdún 16 years àbí ọdún 12. Ebó ló gbàjọba yìí? Ta ló wá kù tá trust? Bàbá dẹ̀ tètè paná tí ń jó níbì kan, ara fíà Nàìjíríà nìyẹn. Tá a bá tètè paná tí ń jó níbì kan, idha ma mata ba'dun fabukin li ba'din fa inna ba'dan min ba'din nasibun. Tí apá kan ara rẹ tó bá ti ní problem, máa sunkún fún apá kejì, torí gbogbo ẹjọ́ ìmọ̀ra wọn ni. Ìrònú ẹ̀dá máa ń spread bí iná ni. Máa kúlù máa. Kí ni interest USA lórí ogun tá a fẹ́ jà? Nǹkan méjì ni. Democracy tá n practice ní Nàìjíríà, property USA ni. Kì í ṣerú democracy ti United Kingdom ní là ń practice. USA ló ní. Gbogbo bí tí a bá ti ń practice democracy, USA, inú wọn kì í dùn kí country kan lọ uproot ẹ̀, wọn nígbà, torí àwọn Russia ò lo democracy. Irú system of government tí Gaddafi fẹ́ establish, tó establish, tó fi ṣèjọba, òní Russia ń lò. Communism àti apá kan ìjọba tí wọ́n ń lò tí mi ò rántí báyìí, òun ni wọ́n ń lò láti fi ṣèjọba. Ẹnìkan ò dálé ni, ẹnìkan ò dá mọ́tò ni, gbogbo wa lájọ nílé, gbogbo wa lájọ ní mọ́tò. Ibi ọba ti rí tó ń gbé ti ẹnu bọ́ọ̀ bá ti sí ń bẹ̀ mọ́, ìjọba ló ní gbogbo nǹkan. Gbogbo wa lájọ dáwọ́jọ. Àwọn náà fẹ́ kírú system of government wọn kó wọ Áfíríkà. Wọ́n wá rí pé opportunity lélẹ́yìí fáwọn Láti lè proof pé alágbára ayé sì làwọn bẹ̀tẹ̀ ni wọ́n bá torí ẹ̀ fagbọn kì í dúró jẹ́. Kí ni safety Katsina, Sokoto, Zamfara, Jigawa? Kí ni safety wọn? Safety precaution wo la ti ní fún wọn? À ń wo àwọn Niger pé wọ́n kéré, giant ń bẹ lẹ́yìn wọn o, òmìrán ló ti dúró lẹ́yìn wọn yìí. Bó o la ṣe fẹ́ jagun tá à ní kọlu òmìrán yìí? Amúnibú ni aláǹgbá orí èṣù. Èṣù lọ fẹ́ sọ aláǹgbá, lọ fẹ́ sọ lóko, èṣù ó dìde bóun lọ sọ lóko. Kí wọ́n làwọn ìdí tó fi yẹ ká jagun? Àkọ́kọ́ lọ́rọ̀ kù common spread dé Nàìjíríà. Number two, ìdí tó fi yẹ ká jagun ní pé tá a bá jagun yẹn, sáà Boko Haram ò ní wò pé àwọn sójà Nàìjíríà ti weak. Number three, ìdí tó fi yẹ ká jagun, bá a bá ṣọ́ra dáadáa, tá a bá láàní jagun yìí, tí a bá ń padà kó bàn wọlé, tí criminal wa lọ pọ̀ ńkọ́? Number four, ìdí tó fi yẹ ká jagun òun ni wípé báwo la ìjagun yóò ṣe ní affect ECOWAS àti OAU? OAU àti ECOWAS, Nàìjíríà wà ní giant méjèèjì. Báwo ni ò ṣe ní affect yẹ? Ara àdí nìyẹn. Number four, bó tá a fi gbọ́dọ̀ jagun, bó o ní coup ṣe ní spread? Ó dáa kò dáa, the worst democracy kì í ṣẹgbẹ́ military tó dáa, torí kò sẹ́ni tí ó lẹ́nu ọ̀rọ̀ mbẹ́. Ìbọn ni wọ́n fi máa sọ̀rọ̀, autocratic ni. Barrister tó kọrin, bàbá Síkírù Àyìndé Barrister tó kọrin jọ sí oyí ipò kó tó kú, tó sọ yí pé ẹsẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe o, ẹsẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Buhari dí àgbọn náà ló kọrin yẹn fún. Ó padà kọrin democracy míì kó tó kú láti fi hàn wípé òun regret ètò nǹkọ́kọ́ sọ yẹn. The worst democracy kì í ṣẹgbẹ́ military. Ẹ máa wo tí ó ṣẹlẹ̀ ṣé látijọ́ tí wọ́n ti gbàjọba ní Mali, ní Chad, ní Guinea, Burkina Faso, ṣé orílẹ̀-èdè yẹn dáa ju bó ṣe wà tí wọ́n fi gbàjọba lọ ni? Ẹ máa wo tí ó ṣẹlẹ̀ ní Guinea náà. Ara dì tá a fi gbọ́dọ̀ múra nìyẹn pé tó bá jẹ́ pógun ni, ó yẹ kájà. Àmọ́ tá a bá wá ní ká wò ó wò, bàbá Tinubu, bàbá wa dáadáa tá a fẹ́ràn, ọ̀tá pọ̀ o, ọ̀tá pọ̀, wàláyé ọ̀tá pọ̀. Wọn àfẹ́ kó o débẹ̀, Ọlọ́run ló gbé ọ débẹ̀. Àìfẹ́ kó o débẹ̀ náà fi lẹ irọ́ mẹ́ ẹ pé o wọlé. Ìwọ ni president àkọ́kọ́ tọ́lọ̀ ń lò láti useless gbogbo aríran bú. Àbátúmọ̀ gbà wọ́n gbọ́ lọ nísìnyí ni gbogbo ẹni tí ń ríran, Ọlọ́run lò ẹ́ láti useless wọn pé irọ́ ni wọ́n ń pa. Ní tẹ̀mí Ọlọ́run bá fẹ́ ṣe ni màá ṣe. Number two, ìwọ la kọ́kọ́ president Nàìjíríà tí ò ní godfather. Ẹ ní godfather, ìwọ náà godfather gbogbo wọn. Number three, ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, wọ́n ti mọ̀ yí pé táwọn báyìí lè fún ẹ ticket, ọ̀rọ̀ náà lọ lógún fi pọ̀ tí wọ́n gbé. Ìwọ ni president kan tán tí yẹ̀yẹ́ jù, tí wọ́n bú jù kó tó di pọ́ wọlé ìbò àti ebú àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́ padà débẹ̀. Ẹ wá débẹ̀ tán, bóun ni ò ṣe ní ba orúkọ rere tẹ́ ẹ ti ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́? Ọ̀rọ̀ subsidy yìí, a mọ̀ yìí pé yóò mú ìnira dání. Bó o láṣẹ wá ìdẹ̀rùn, olórí ìdẹ̀rùn àkọ́kọ́ tẹ́ ẹ lè ṣe tínú aráàlú ó dùn. Ṣé rí gbogbo ìrẹsì àpò kan, ìdajì àpò tí wọ́n á kiri yẹn? Ṣé tí a bá fún wa ní ìrẹsì lẹ́nìí, ṣé wọ́n tún fún wa lọ́la? Ṣé wọ́n tún fún wa lọ́tùnla? Tẹ́ ẹ̀ dẹ̀ mọ olóṣèlú, tí wọ́n bá fi 1 billion order ìrẹsì, 10 billion ló ń kálukú wọn kọ, wọ́n take advantage ni. Ẹ open border, ẹ jẹ́ kó ń jẹ wọlé, kó mọ̀ sí tax, kí custom ọmọ mọ̀ ló ń jẹ kankan. Tí wọ́n bá là pa economy Nàìjíríà, ẹ pa kan fi jí kan ni. Nígbà tẹ́ ẹ ti pa subsidy yẹn, ẹ jí oúnjẹ dìde. Bí ìrẹsì bá ń wọlé láti border, ó dá mi lójú pé kò lè tó ₦20,000 tí bá ń wọlé straight, tí ò sí pé custom ń lé wọn wọnú yàrá wọn mọ́. Bí náírà ṣe bàjẹ́ tóun, bóyá ló lè tó ₦25,000. Ìrẹsì ló ń jẹ tá à ń jẹ jù. Ẹ ṣí border sílẹ̀, jẹ́ kó ń jẹ wọlé. Gbogbo ọ̀nà tó ń jẹ́ fi lè pọ̀ lásìkò yìí nìkan ẹ lọ lé o. Àwọn country tí wọ́n lajú láyé, wọ́n máa ń subsidize oúnjẹ faraàlú. Wọ́n subsidize oúnjẹ fún wọn nítorí kára lè bá dẹ̀ wọ́n. Bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́kù fẹ́ẹ́rẹ́fẹ́ díẹ̀ ló kù. Ariwo tí gbogbo aráàlú ń pa lásìkò yìí, oúnjẹ ni o, wàláyé oúnjẹ ni o, wàláyé oúnjẹ ni o. Ebi ń pa àwọn èèyàn. Kékeré nítorí epo mọ́tò bá a bá lọ bìkà á jókòó. Irú èmi ń sìn, Mọ́tò tọ́lọ́run fún mi bóyá bíi mẹ́rin, bíi márùn, níjọ́ rẹ̀ epo ti di ẹyọ kan péré mò ń lò. Ọkọ èmi náà lẹ́kọ̀ọ́ pé òun waste owó ní kí ló fẹ́ fi gbogbo mọ́tò yìí ṣe. Ẹyọ kan mò ń lò. Ibi tí ó bá sí pàtàkì, wọn ò lọ ọbẹ̀ mọ́. Ibi tí ń bá lọ tí ó bá ti ní yọ owó, ń ó jókòó mi jẹ́ẹ́jẹ́. Bó ṣe yẹ kó rí tẹ́lẹ̀ náà nìyẹn tẹ́lẹ̀. Àmẹ́bí ń pa aráàlú, wàláhì, ẹni ebi ń pa kò sí tí ò lè dánwò. Kò sí iye security tá a lè kó sílùú, tẹ́bi bá ń pa àwọn èèyàn, criminal pọ̀. Ẹ wọ́n náà bẹ́ẹ̀ bí ó ṣe kú nínú ìṣẹ́, ẹ fowó kún owó òṣìṣẹ́, ẹ wá wọ́nà bóúnjẹ tí wọ́n á fowó yẹn rà bí ó ṣe easy. Dandan kọ́ laṣọ, dandan kọ́ ni mọ́tò, dandan kọ́ nílé, oúnjẹ yìí ni dandan. Bá a bá jẹ lójúmọ́ àlè leaf. Ẹni ebi ń pa ọ̀gbọ́ yàgò, ẹni ebi ń pa ọ̀kọ̀ kó pa ènìyàn ẹgbẹ́ ẹ̀. Lójú ogun Biafra ọjọ́ sí, ẹ gbàgbé ni pé wọ́n ń dúnbò èèyàn tán dẹ̀ ń ṣe lóúnjẹ tí wọ́n ń jẹ báyìí. Ebi ni, ebi ni, ebi ni. Mo fi Ọlọ́run tó níyín bẹ̀yìn, ẹ mójútó ọ̀rọ̀ refinery Nàìjíríà. Ó dùn ọmọ Nàìjíríà pẹ́ mention rẹ̀ nínú speech tẹ̀ sí lọ. Bóyìnbó ẹnu yín ṣe dùn tó, téèyàn fẹ́ lè máa pọ́n yín lá lẹ́nu lá. Àìsí refinery, ọ̀rọ̀ refinery yẹn ó dùn àwọn èèyàn bẹ̀tí. Inú mi dùn pé ti padà sọ lẹ́yìn ìgbà yẹn, ẹni ká máa retí ẹ̀ kó tó di December. Ha, ìyẹn bá mọ̀ dáa gan. Arabi tóyìnbó ti mú wa lẹ́rú nìyẹn. Àwọn country tí wọ́n bá wa fọ epo, ṣé báwọn náà ní wọ́n fẹ́ ti wá lu ìjà yìí? Àwọn náà ní wọ́n náà bí gbogbo refinery wa bó ṣe dẹnu kọlẹ̀. Ṣé Belgium àtàwọn country yòókù tá a ti ń lọ fọ epo, including UAE, ṣé àwọn country tá a ti ń lọ fọ epo yẹn, UAE nìkan ló jẹ́ Aráàbù nù wọn? Country márùn láti ń fọ epo, ta ni èé ṣe West nínú wọn? Ta ni èé ṣe òyìnbó nínú wọn? Ṣé wọ́n lè bẹ́ lọ́n ká ṣe refinery? Bàbá dẹ̀ sí àwọn náà láì invite pé ká wá bá wa ṣe, a lè dá ṣe. Sá lè bí Ọlọ́run, ṣé bí wọ́n ṣe ṣe refinery Dangote láàrin ọdún 7 tọ́yà yẹn, ṣé ẹ rò pé wọ́n lè rí bí àyè tó wà nílẹ̀ lọ́dún 14 ká parí ẹ̀? That's politics. I'm a student of international relations. N ti ń jẹ́ politics nìyẹn. First degree mi ni mo ti ka Lárúbáwá, second degree mi international relations ni. Wọn ní fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òyìnbó ló mú wa lẹ́rú. Òyìnbó ọ̀gbàgbọ́ pé nìyẹn ni wá. Ó dijọ́ tá a bá tó change orúkọ wa kúrò ní Nàìjíríà, tá a yọ dànù, tá a jẹ́ Wazobia country, àìsè nígà adúdú ni àfọ́nú. Ó dijọ́ tí gbogbo Áfíríkà bá tó come together as a continent, as a country, tá a ná currency kan, tá a gbà kan wọ̀lú wa mọ́ láti wá kó àwọn èrè wa. Ẹni tí ó bá wọ̀ ẹja jọ mọ́ deal owó. Orúkọ tá a bá fún owó Áfíríkà, orúkọ yẹn ni ẹ fi máa rajà lọ́wọ́ wa. Ẹ má lo dọ́là mọ́. Kí ló dé tẹ́ pé dọ́là ní control owó epo? Máa kúlù máa yà múra. Táyé ò tí gbọ́ ni mo ti ń pariwo. Ọlọ́run ló mọ iye èpè tí mo forí gbangba, Ọlọ́run ló mọ iye ebú tí mo forí gbà, Ọlọ́run ló mọ iye ọ̀rọ̀ tí n lè gbàgbé tẹ́lòmíì sọ fún mi. Ẹnìkan ń bẹ mo ṣe ni mo fẹ́ràn àforíjìn tó yìí. Ah, Ọlọ́run ló lè sọ pé kí n foríjìn torí ọ̀rọ̀ burúkú tó sọ fún mi nítorí bàbá Tinubu. That was in 2021, níparí 2021 December. Ah, ọ̀rọ̀ yẹn burú gan. Bàbá wa sòdodo ọ̀rọ̀ lẹ́nìí, á dà gẹ́gẹ́ bíi pé ń tàjẹ̀ là ń wá. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ kọjá nínú àwọn ìjọba tó kọjá lọ, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ báyìí. Àwọn ìjọba kan ti kọjá lọ tó jẹ́ pé ní tí ó bá gba board and parastatal lọ́dà federal government, wọ́n á sanwó orí wọn fẹ́ dàrú. President ọmọ kò mọ àwọn tí ń gbowó yẹn. Bọ́jẹ̀tì odidi state míì lẹ́lòmíì san torí kó lè di chairman board and parastatal lọ́dà federal government nígbà yẹn. They are making billions out of it. Nínú ẹni tó wá ipò lọ́ndà kí ni mo wà gbà yẹn, mo mọ tójú mi rí kí n tó jókòó jẹ́. Ẹ dákun, ẹni ó bá san bílíọ̀nù kó tó papò, kí lè expect pé yóò deliver? Bó o ló ṣe fẹ́ deliver faraàlú ẹni tó san bílíọ̀nù kó tó gbapò? Ẹ mójútó bẹ̀ yẹn. Gbogbo ẹni tí ó bá gba ipò bọ́ọ̀dù bàbá Tinubu, ẹ rí pé ẹ mọ bí wọ́n ti wá, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kán mọ̀ pé wọ́n gbọ́dọ̀ san one penny fẹ́nìkan. Bí bẹ́ẹ̀ kọ́, owó tó ń kálukú bá san ni ó máa wọ́nà bí ó ṣe rí owó rẹ̀ padà. Kò ní deliver anything, kò ní deliver anything. Bó lòun ó ṣe rí owó ẹni tí ò sanwó tí ẹni kó sign agreement, bó lòun ó ṣe sanwó ni ó máa lé kiri.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV.
Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.